Nínú ilé pẹ̀lú mi níbí, mo ní àlejò pàtàkì, Olóyè Ọpẹ́ Ifá Orísúnmádé. Ṣé mo gbà á? Fájìmí Ọpẹ́ Ifá Orísúnmádé, tí wọ́n jẹ́ Olúwòfà ìlú Ìbàràpá. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́ o.
Gbogbo àtọ́ àṣúrè ìwòrì òfú. Gbogbo àtọ́ àṣúrè ìwòrì òfú orí òye.
Torí nǹkan méjì kan ni wọ́n fi wá o, torí Ọ̀pẹ́jìdé 2025 tí wọ́n máa bẹ̀rẹ̀ ní on the 29 oṣù tá a wà yìí, wọ́n máa bẹ̀rẹ̀ ní on the 28. Àwọn àwa wọ́n á tún ṣe lọ́n the 29. Àwa fi gbogbo àdàgbà ètò yẹn rọ̀ sí on the 20, on the 30.
Ọgbọ̀njọ́.
Báwo ni àwọn ètò wa ṣe lọ ní Ọ̀pẹ́jìdé?
Ẹ ṣe, ìyá wa. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Olóyè Fájìmí Ọpẹ́fà, tí mo jẹ́ olúwo fa ìlú Ìbàràpá, tí mo dẹ̀ jẹ́ ọ̀dọ̀fin ìlú Ìrọ̀. Àwọn ètò wa máa lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ láti ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀, ọjọ́ Friday, tí ó jẹ́ ọjọ́ 28 oṣù kọkànlá tá a wà nú ẹ̀ yìí.
Friday,
Níjọ́ yẹn la máa lọ sí mọ́sálásí, a máa lọ ṣètò àdúrà ń bẹ̀. Lẹ́yìn náà, àwọn ètò ìṣẹ̀ǹbáyé tó jẹ́ tìbílẹ̀, àwọn alálẹ̀ wa, àwọn Ògún, àwọn ètùtù tó yẹ ká ṣe yóò wáyé. Àwọn lẹ́yìn náà, eré orí pápá, ìfẹsẹ̀wọnsẹ̀, Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yóò wáyé ní ìrọ̀lẹ́ ọjọ́ náà.
ìyẹn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Lẹ́yìn náà, ó tó bá bọ́ sí ọjọ́ kejì, ọjọ́ Sátidé, a tún bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Àwọn ètò wo ló wà lọ́jọ́ Sátidé?
Àwọn ètò tó wà lọ́jọ́ Sátidé yìí, oríṣiríṣi ètò pọ̀ o, torí ijó ìṣẹ̀ǹbáyé máa wáyé. Àwọn ijó àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn ọmọléèwé, àwọn omidan, wọ́n máa jó ijó àṣà ìbílẹ̀ wa, ó máa wáyé. Jíjẹ mímu rẹpẹtẹ rẹpẹtẹ ni o, kì í ṣe díẹ̀díẹ̀ o. Àwọn èèyàn ó jẹun níjọ́ tá à ń sọ yìí náà. Ìfinijóyè yóò wáyé ní pẹrẹu, yóò wáyé ní pẹrẹu. Gbogbo ẹ̀ka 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 tó wà ní ìlú Ọ̀pẹ́jì ni wọ́n ó joyè lọ́tùn lósìn, tí gbogbo ẹ̀ tí ó sì lọ ní gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Tó bá wá di ọjọ́ àìkú, ìyẹn ni a wà ṣe àṣekágbá. A lọ sí bá a ṣe mọ̀ pé ẹ̀sìn mẹ́ta tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà náà, àwọn Ọ̀pẹ́jì náà wà fi nǹkan kan sẹ́yìn bẹ́ẹ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta ni bàbá wa ń ṣe tó jẹ́ baálẹ̀.
Baálẹ̀ Ọ̀pẹ́jì, òun ni wọ́n ṣe agbátẹrù ẹ̀. Wàá tún lọ sí ilé ìjọsìn onígbàgbọ́ tá a mọ̀ sí church, a ó tún lọ ṣe ìdúpẹ́ níbẹ̀. A ó ṣe ìdúpẹ́ rẹpẹtẹ tí àwọn ètò pẹ́pẹ́ kankan náà tí yóò tún wáyé. Bí ìbéèrè yẹn ṣe wọlé ni.
Àwọn nǹkan wo, àwọn èèyàn wo là ń retí ní Ọ̀pẹ́jì?
Ẹ ṣe. Kí a tó lọ síbẹ̀, àyìn àgbà bọ̀ ẹni tá a bá wọlé, olórí ilé là kọ́ kí.
Bẹ́ẹ̀ni.
Àwọ̀lú kí baálẹ̀ òdì ni ó ṣe bí òwe fún àwọn ẹ̀yin àgbààgbà. Mo kí bàbá wa, olóyè wa, Alhaji Gani Adesina Rasaq, tí wọ́n jẹ́ baálẹ̀ Ọ̀pẹ́jì. Kí Elédùmarè jẹ́ ká dé kó torí wọn láyọ̀.
Àṣẹ.
Gbogbo èròǹgbà wa ní rere, kí Elédùmarè tètè bá wa fàṣẹ sí i.
Àṣẹ.
Mo kí wọn, wọ́n kú ìnáwó, wọ́n kú ìnára, wọ́n kú àfọmọ ènìyàn ṣe. Àwọn náà ni Sàròmí ìlú Ìrọ̀, torí pé ẹ̀yin àgbà bọ̀ ẹni ẹgbà kì í gùngùngùn ká má mọ̀ bí tí àti jẹ́ àwọn ti wá. Ìlú Ìrọ̀ ní orílẹ̀ wa jẹ́ Ọ̀pẹ́jì. Ìlú Ìrọ̀, Ìbàràpá, Ẹ̀gbá.
Ìbàràpá àtẹ̀gbá.
Bẹ́ẹ̀ ni, àwa ní orílẹ̀ wa jẹ́ Ọ̀pẹ́jì. Bó tilẹ̀ jẹ́ pé aláwọn èèyàn tí wọ́n ń bá wa gbé, àti mọ̀ pé èèyàn ò lè débì kan kọ́ máa ní àwọn tí wọ́n jọ máa máa gbé. Àwọn alábàágbé wa wà ń bẹ̀, aláwọn Ìjàyè, a ní Gbàgùrà, a ní Òkè Ọ̀nà.
Ní àwọn tí a bá pààlà lẹ́ ń sọ wọ̀nyí.
Àbí?
Láwọn tí wọ́n ń bá wa gbé.
Tí wọ́n bá wa gbé nílùú Ọ̀pẹ́jì.
Nílùú Ọ̀pẹ́jì, nílùú Ọ̀pẹ́jì.
Báwo ni a ṣe máa dé Ọ̀pẹ́jì gangan?
Ọ̀pẹ́jì? Ah, Ọ̀pẹ́jì ò ní sí rárá.
Ó yá, ẹ ṣàlàyé fáǹfààní àwọn tí wọ́n bá fẹ́ wá Ọ̀pẹ́jì.
Gbogbo ẹni tó bá fẹ́ wá pátápátá, níbikíbi tí a bá ti fẹ́ wá, tí ó bá jẹ́ pé láti Abẹ́òkúta ń bí tàbí ọ̀nà Ṣàngó la gbà wọlé, tá a fẹ́ kó tètè yá wa láti débẹ̀, tá a bá ti gba Ìbẹ̀rẹ̀kòdó láti Láfẹnwá, kálá ń lọ Ìbẹ̀rẹ̀kòdó, bá jẹ́ Kútọ̀, ibikíbi tá a bá ti wà lábẹ́òkúta, kálá ń lọ sí Ìbẹ̀rẹ̀kòdó. Láti Ìbẹ̀rẹ̀kòdó, a ó rí mọ́tò tàbí ẹ̀rọ alùpùpù lọ sí Ọ̀pẹ́jì.
lọ sí Ọ̀pẹ́jì.
Tàbá ń gbé ọkọ̀ wa bọ̀ ni, kò ní sí, èèyàn máa lọ tààrà títí yóò fi dé Ọ̀pẹ́jì ni.
Ẹ jẹ́ á dé ọ̀dọ̀ Ọláníyì Victor.
Ọ̀pẹ́jì Day 2025.
Bàbá mi ló fi igi ọ̀la lé mi lọ́wọ́.
Ó yá o, tónílé tàlejò, gbogbo ọmọ ìlú Ọ̀pẹ́jì káàkiri àgbáyé láwùjọ máa péjú ṣayẹyẹ Ọ̀pẹ́jì Day. Gbogbo ìlú Abẹ́òkúta mì tìtì torí kò ló ń ka àwọn àlejò jankan-jankan ní ó máa wọlé wá lọ́jọ́ Friday, November 28, táwọn máa bẹ̀rẹ̀ pẹ̀lú kíkírun jímọ̀, táwọn sì tún máa gbá final ìdíje football competition Saturday, November 29 gangan lọ́jọ́ ayẹyẹ ní pẹrẹwu. Ijó àtòrin ìbílẹ̀ a máa lọ ní rabidun. Báwo ṣe máa fà àwọn ọ̀tọ̀kù lójóyè. Gbàgede Ọ̀pẹ́jì Palace àti ọ̀lù Ọ̀pẹ́jì láyẹyẹ yà ti máa wáyé, bẹ̀rẹ̀ láago 10 àárọ̀. Chief Abdulrasaq Adesina, Baálé Ọ̀pẹ́jì, ní ó máa gba gbogbo wa lálejò. Tó bá di Sunday, November 30, láwọn máa ṣèṣì dúpẹ́ nílé ìjọsìn wa. Sunday, November 30 náà láwọn máa fi orò káàdì gbogbo ètò. Gbogbo ìgbìmọ̀ baálé àtàwọn olóyè ìlú Ọ̀pẹ́jì ló ń pè wá o. A ó jọ péjú ṣe é ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ètò tí a ti ní fún ayẹyẹ Ọ̀pẹ́jìdé ni wọ́n ti sọ yìí, àmọ́ tó bá di ọjọ́ Sunday lóru mọ́jú yẹn, wọ́n ní nǹkan kan ó tún ṣẹlẹ̀.
Ah, orò làwọn fi káàdì ẹ̀ ńlẹ̀, olóró ni wá.
Èèpà oòrò.
Àwa lọmọ papẹ́papẹ́, ọ̀rọ̀ ọmọ òrò ń pagi, òrò ń pọ̀pẹ́, òrò ń jẹ́, òrò ń sọ̀.
Ní
Onírọ̀ odò, ọmọ olúmẹ̀jájẹ, onímọ̀lúbù yeye lógo òfìlè.
Kìkì odò àkàṣà.
Àyà.
Èmi ò lè délé onírọ̀ kí n má jẹ
Kí n má jẹ ṣíkú ẹja, kí n má jẹ ṣíkú ẹja.
Ó dáa, ọjọ́ ti lọ.
Àti ro àtàdà ẹ pàdé mi nírọ̀kẹ́ wà lá jẹ ṣíkú ẹja.
Ẹ pàrìpà, tí n bá fi bàbá yìí sílẹ̀ títí dọ̀là, a ṣe wà lórí ẹ̀.
Gbogbo olóyè ìlú rọ̀ pátá kò ní bàjẹ́, gbogbo olóyè Ẹ̀pẹ́jì kò ní bàjẹ́ o.
Àṣẹ, àṣẹ.
Ire la máa rí, àwọn rí bí Ìbàràpá lápapọ̀, Ẹ̀gbá lápapọ̀, Nàìjíríà lápapọ̀ kò ní bàjẹ́, iléeṣẹ́ yìí ò ní jóná.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Yóò máa tẹ̀síwájú ṣe rere.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, Adélébárí Àrìnàkórè.
Àṣẹ.
Àkóyájú.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun. Ní ìlàáfíà àdàgbà ètò Ibi Ayé ń Lọ tòní rọ̀ sí àkọ́tún láti mú wa lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Ẹ pè mí lẹ́yìn ètò 08039722703. Báwọn èèyàn bá fẹ́ wá tí wọ́n fẹ́ pè yín, ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láàrin ìṣẹ́jú kan.
Ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ wa ní 08034804813.
Lẹ́ẹ̀kan sí.
08034804813.
Ẹ ṣeun, ó dàárọ̀.
Àwa ti ní Splash FM làwa fẹ́ máa gbọ́. Splash FM ó wù wá.